Gbà wá o, ọmọ Yorùbá, ẹ gbà wá, ẹ gbà wá! Security alert, security alert, security alert, security alert! Ẹ gbà wá, ọmọ Yorùbá, wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Commissioner of Police tó wà ní Kwara State, ẹ jẹ́ kó dọ̀dọ̀ PPRO Kwara State, ẹ jẹ́ kó dọ̀dọ̀ gbogbo ọba tó wà ní Kwara State. Wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Bàbá Ńlá o. Kò ń ṣe Bàbá Ńlá nìkan o, tìfẹ́ lódùsì là ń sọ níjẹta. Ẹ jọ̀ọ́, mo fi àsìkò yìí fi ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí kọ́, allegedly, a gbọ́ pé attack ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin tí ẹ bá ní èèyàn ní Kwara State, ẹ bẹ̀rẹ̀ sí ní máa check on your people, ẹ bẹ̀rẹ̀ sí ní pè wọ́n láti mọ àlàáfíà wọn, torí pé kí ni? Àwọn Fúlàní ajínigbé agbénipa, wọ́n ti fẹ́ pa wọ́n tán ní Kwara State. Ẹ bá wa share fídíò yìí. Security alert, security alert, security alert! Kódà mo ti pe bàbá wa Olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ security alert yìí. Ohun tí wọ́n dẹ̀ sọ, mo máa sọ fún gbogbo ọmọ Yorùbá bọ̀ lásìkò èyí tó tẹnu bọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lágbára Ọlọ́run, à ní fojú sunkún ara wa. Ohun tá à ń sọ lélẹ́yìí ká ṣe ní ká jẹ́ kẹjẹ́ ká kóníkálùkù ká máa bá tiwa lọ. Tóníkálùkù bá ń bá tiẹ̀ lọ, irú kan tí mò ń pariwo yìí kò ní í ṣẹlẹ̀, kò ní í ṣẹlẹ̀, torí òfin máa wà, everybody máa mọ̀ nǹkan tó ń ṣe. Now, ẹ wo Kwara State, wọ́n ti fẹ́ sọ di ahoro báyìí. Wọ́n ti fẹ́ Kwara State, wọ́n ti fẹ́ sọ di ahoro, wọ́n ti fẹ́ sọ di ghost village. Ẹ wo iye ìlú bí àbí mẹ́ta bí mẹ́rin tí fídíò ẹ̀ jáde lẹ́nu ọjọ́ 3 yìí tí gbogbo wa rí táwọn ọlọ́pàá ń ṣe fídíò tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ lè believe pé àwọn olórí burúkú kan, wọ́n dẹ̀ bà fídíò yẹn jẹ́ débi wípé anybody tó bá lo fídíò yẹn kò lè gbé sórí social media. Tẹ́ bá gbé sí, wọn ò ní allow ẹ̀. Ẹ máa rí i pé ìtẹ́mi ṣe tí mo rí lò, mo dọ́gbọ́n sí ni mo fi rí lò, but kò ń kíwé mi sìn ẹ́. I'm a professional on this thing. Ẹni tí ó bá jẹ́ professional kò ní lè lo fídíò yẹn. Ẹ̀yin náà imagine, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń ṣe àwọn èèyàn ṣíkàṣíkà, wọ́n ń gé àwọn èèyàn lékì. Tí bá fi àwọn fídíò tó wà lọ́wọ́ mi wọ̀nyí, ẹ̀rọ Ọlọ́run á bá yìí. A dẹ̀ ń sọ fún àwọn ọmọ Yorùbá tó wà ní Kwara State, wọn ò fẹ́ gbọ́. Ẹ wò ó, àbọ̀ abáṣì nìyẹn lọ́wọ́lọ́wọ́, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, happening now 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 now. Ẹ bá wa pé gbogbo àwọn olóyè tó wà nílùú Kwara, kí ló ń wò? Zulu lọrin, kí ló ń wò? After all, àwọn nìkan lọ́ba, Emir Ìlọrin nìkan ni wọ́n fún lágbára nínú àwọn tó jẹ́ ruler ní Kwara State. Then he should do something. Àbí ṣé torí àwọn tí wọ́n ń ṣèkan yẹn jẹ́ Fúlàní ni? Because gbogbo àwọn tó ń gbé l'Emirate nílọrin, wọ́n lè ti sọ̀rọ̀ o. Èmi ò tí ì fídíò èèyàn kan ṣo báyìí tó lè sọ tí mo lè sọ pé bóyá ó ti pariwo síta lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Bàbá Ńlá àti nǹkan tó ń ṣẹlẹ̀ nífẹ̀ẹ́ lódù àti ní other places tí àwọn Fúlàní ti lọ, tí wọ́n ti pa, tí ó bá tẹ̀tẹ̀ gbogbo wọ́n ti fẹ́ pa gbogbo wọn tó lù yẹn, débi wípé gbogbo wọn ti fìlú lẹ̀, wọ́n ti sá lọ. Àtọba aládé àtìjòyè àti baálẹ̀, everybody, wọ́n ti sá kúrò nínú àwọn ìlú yẹn. Lẹ́ni yege, wọ́n tún ti attack Bàbá Ńlá báyìí báyìí. Wọ́n ní àwọn agbófinró tí wọ́n wọlé síbẹ̀, they are more than 500 allegedly. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá wà nílùú òyìnbó, tẹ́ mọ̀ pé léyàn ní Kwara State, ní kíákíá, ní wàrà ṣàṣà, ẹ tètè máa pe àwọn èèyàn yín tí àwọn Fúlàní ò bá tí rọwọ́ tó wọn. Kí ni kó ṣe? Kó tètè find way wọn ní kíákíá kíákíá out of Kwara State, torí àwọn information tá à ń gbọ́, a gbọ́ pé bó ṣe bẹ̀rẹ̀ yìí ẹ, kí wọ́n tó lè stop ẹ̀, Ọlọ́run nìkan ló mọjọ́ tó máa stop, because bó ṣe bẹ̀rẹ̀ ní Benue State lélẹ̀. Ẹ wò gbà táwọn Fúlàní ti operate ní Kwara State, tí gbogbo àwọn àfáàtọ̀ máa ń sọ̀rọ̀ láì, almost all of them, wọ́n ṣẹnu fẹ́m. The same Kwara ni wọ́n dẹ̀ ń gbé. Wọ́n ti gbàgbé pé oyè tó kan ará Ìbàdàn, ó ń bọ̀ àpò ara Ẹdẹ. Oyè tó kan ará Ìwó, ó ń bọ̀ lẹ́dẹ. Oyè tó kan ará Ẹdẹ, ó ń bọ̀ níwò. Bẹ́ẹ̀ ni kò kàn mí, kò kàn mí tó máa fi kàn yín, torí pé kò tí ì kàn wá. Ẹ má jà rò pé bóyá a ò gbọdọ̀ bá wọn gbégbèsè. Èmi sìn, oore tí mo lè ṣe kò kọjá eléyìí, kí n pariwo síta kẹ́yìn tẹ́yìn tí gbọ́ kó tó wá ká ẹ̀yin náà mọ́lé, kẹ́ lè tètè pariwo síta, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ bá léyàn ní gbogbo àwọn abúlé ní anywhere in Kwara State.
Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni? Ẹ bẹ̀rẹ̀ sí ní pe nọ́mbà wọn láti mọ̀ tí wọ́n bá tí pa àwọn èèyàn yín, tó bá sì lórí ọ̀fẹ́ tí wọ́n lè fi gbé body láti sá kúrò ńbẹ̀. Ohun tá a máa ń sọ nìyẹn. Ẹ jẹ́ kó ní kálukú lọ dira. Ẹ̀ ń pariwo kọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ ń pariwo, Ọlọ́run lẹ̀ ń já fún nísìnyí báyìí. Gbogbo àwọn ariwo tẹ̀ ń pa ẹ nísìnyí, kí ló dé tí ò help yín sìn? Ọlọ́run wà, á mọ̀, ṣùgbọ́n Ọlọ́run gan kórìíra kéèyàn rídìí. Ọlọ́run gan kórìíra kéèyàn jẹ́ alábòsí. Ọlọ́run tó dá ewé àtegbò, kí Fúlàní yìnbọn fún ẹ kó má wọlé, ó wà nílẹ̀ Yorùbá. Kó yìn kó kó jẹ fún ara ẹ̀, ó wà nílẹ̀ Yorùbá. Tìdíjò wà, fọ́bọ̀n wà, àyìnrà wà, arẹta wà, afẹ́ta wà, asákì wà, àṣìta wà. Kí ni ò sí ilẹ̀ Yorùbá? Ṣùgbọ́n nítorí pé àwọn Fúlàní yìí, wọ́n fẹ́ fìyà jẹ wá, wọ́n fẹ́ fìyà jẹ àwa ọmọ Yorùbá, wọ́n wá mú díẹ̀ lára wa, wọ́n sponsor wọn, wọ́n fún wọn lówó, wọ́n ń ṣe dáadáa sí wọn. Àwa yòókù tí a ṣe tiwọn, wọ́n wá ń fìyà jẹ wá. Àwọn búrọ́dà wa tó yẹ kó support wa, ẹ̀ a tún rí wọn bí ọ̀tá, àwọn náà rí wa bí ọ̀tá, all in the name of religion. Wọ́n dá. Oh my goodness! Ọmọ Yorùbá, bí mo ṣe ń ba ẹ kẹ̀jẹ́ tí ń ṣàn Kwara gan o, mi ṣeré o. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo tọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kó mọ̀ pé security alert, security alert, security alert. This is not a joke, this is not a content. Ọmọ Yorùbá, this is not a content. Eléyìí kì í sọ̀rọ̀ content, ọ̀rọ̀ reality ni with evidence. Ó kàn jẹ́ pé mi lè show àwọn picture kẹwọ́ yẹn pa ọlọ́pàá, kẹwọ́ yẹn pa àwọn èèyàn, kẹwọ́ yẹn nígbà tó bá pa ẹran nílùú tó lọ́ba tó níjòyè. I am also this medium to reach out to His Excellency the Governor of Kwara State. Afẹ́jẹ́kẹ́ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ní kíákíá, torí pé tó bá yẹ pátìgbà tí nǹkan yìí ti bẹ̀rẹ̀ lẹ ti ké gbàǹjarè ká pa àwọn ọlọ́pàá Kwara State ò bá ka ẹ, call for reinforcement, call for reinforcement. Tẹ́ bá lè ṣògùn, ẹ̀ ṣáà lè call for reinforcement. Ẹ̀yin èèyàn wa tẹ wà ní Kwara State, tí kan yóò tí kàn, ẹ má pè pé nìkan yìí o. Bó ṣe bẹ̀rẹ̀ ní Benue nìyẹn. Nísìnyí báyìí, gbogbo Benue ló ń collect yáà. Nígbà tí wọ́n fẹ́ dọ́gbọ́n ṣe wẹ̀ ní Edo State, táwọn ọmọ Edo gbà sí fún wọn, kí ló ṣe? Ọgbẹ́ body. But ẹ̀yin tẹ wà ní Kwara State, ẹ̀yin fún ara yín, ẹ ti sọra yín di ọ̀tá àwọn tí wọ́n lè gbèjà yín yáà. Ká máa sọ lọ́sọ̀bọ̀ àwùsùnmí láì àwùsùnmí kìíní kan. Ẹ mọ̀ pé ẹni tó bá ti rìn dìgan, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ọlọ́run tó déwé àtegbò tó ní ká máa lò ó, ká máa fi dáàbò bora wa, wọ́n á fún ẹ láyẹta, wà náà lè lò bọ̀. Tó bá fún ẹ ní bulletproof jacket, wàá wọ̀. Kí ló mọ̀ tó wà nú ẹ̀? Òyìnbó pè ní bulletproof, àwa pè ní ayẹta. Ó dẹ̀ ṣiṣẹ́ kan náà tí wá tún wà more effective, because tó bá wọ bulletproof láti bí ọrùn ẹ̀ ń bì báyìí, láti ọrùn ẹ̀ ń bì báyìí débi ikùn ẹni, ẹkùn ẹ̀ ò wà safe, orí ẹ̀ ò wà safe, ẹ many organ tó wà lára ẹ̀ kò wà safe. Bọ́yìn fún ẹ lórí, orí atúká ni. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tó aléwé àtegbò débi wípé kò tiẹ̀ ní débi tó wà, a máa fẹ́ dànù ni. Ẹni lẹ́ni ní rẹ̀wù sọ ní ẹ̀gbọ́n kọ̀tọ̀ wọ́n ní à kẹ ẹ má jẹ́ tẹnubọ̀ kó tó kí tẹnubọ̀. Inú ń bí mi, inú ń bí mi. This the same ìlú tó jẹ́ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀, bóyá ẹnìkan sùn Kùránì ni, bóyá ẹnìkan sùn Bíbélì ni, wàhálà máa bẹ̀rẹ̀ tí gbogbo social media máa pariwo wọn tó. Nísìnyí báyìí, wọ́n máa ń pa àwọn èèyàn. Gbogbo àwọn strength tó yẹ kẹ́ fi pariwo síta kí gọ́ọ̀mẹ̀ntì lè mọ ohun tó ń lọ, kọ́ lè call for reinforcement, ẹ dákẹ́, ẹ ń fọwọ́ bò mọ́lẹ̀ nítorí pé kò dé Emirates, kò débi tẹ́wà. Ẹ lè má gbìyànjú o, kẹ má sọ síta o, but ohun tá a bá rí la máa sọ. A ò kì í ṣe ọ̀tá yín. Tí bá jẹ́ ọ̀tá Ìlọrin, nǹkan tí mo ṣe mi ní sí màá dákẹ́, because I own my platform. Nobody is paying me any kobo. Gbogbo tí mò ń ṣe yìí, mò ń ṣe pẹ̀lú ìfẹ́ ni. Ìlú tí mo wà, fídíò kan ṣo tí mò ń ṣe, mo ná less than 30, 35,000 naira for it to be done. Yeah, mi ì dẹ̀ gbówó lọ́wọ́ anybody.
I'm doing this because of humanity. I'm doing this because I value the life of human being, even of that of animal. I value the life of any living thing because I'm a peaceful person. I'm an ọmọlúàbí. I'm one of the Yoruba indigenes that love peace, that embrace peace. So that's it. Ọmọ Yorùbá, mo ti pe Chief Sunday Igboho. Bí mo dẹ̀ ṣe pe Chief Sunday Igboho, ohun tí mo gbọ́ lẹ́nu wọn, ó yà mí lẹ́nu gan. Mo wà disappointed pẹ̀lú àwọn ará Ìlọrin, pẹ̀lú àwọn ará Kwara. Tẹ́ bá rántí, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa pa wọ́n Kwara, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa empty àwọn ìlú kọ̀ọ̀kan tí wọ́n ṣe emirate. Ṣe mọ̀ pé ní Kwara State, Ìlọrin wà, mixed religion community wà, Mùsùlùmí religion hanhan community ó wà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Irú ti ìyá Oníyẹmí ọjà tó fẹ́ ṣọdún gbà yẹn, táwọn àfáà kan ní kó má ṣe pé torí jẹ́ emirate kìnìkan kìnìkan. Ẹ mọ̀ pé àwọn Fúlàní, orí ẹ̀yìn tẹ wà l'emirate ni wọ́n máa fàbọ̀ sí. Ẹ má wò wọ́n ṣe bá ń sọ fún yín, ẹ̀ ń jáfọ́ lọ́hùn. Ibẹ̀ ni mo ti rí fídíò kan tí bàbá wa Habib Lágbàjì, mo respect máa yẹn gan, but wọ́n sọ̀rọ̀ kan tó dùn mí. Up till now, mi ní ever disrespect wọn because he's entitled to his opinion. Ìjọmọlúàbí wọn, bóníkálùkù bá ṣe fẹ́ ló ṣe lè sọ. N tó bá oníkálùkù ló lè sọ. You are entitled to your opinion and you have freedom of speech and freedom of expression. You can express yourself the way you want it. So therefore, you are not my enemy. Even for you to say ọmọ Yorùbá is not your ọmọ ìyá, ẹni tẹ́ bá jọ ń ṣe ẹ̀sìn Islam lọ́mọ ìyá yín. Fúlàní tí àwọn Fúlàní tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn káàkiri, ẹlẹ́sìn kọ̀ọ̀kan náà jọ nìyí. Wọ́n fi ẹ̀sìn yẹn fi wọlé sí wa lára ni. Ẹ máa wò wọ́n nígbà tó bá pa gbogbo àwọn tí wọ́n jẹ́ mixed religion community, tàbí tí àwọn yẹn bá lọ dira tó di pé wọ́n ń fèsì wọn, ọ̀dẹ̀ yẹn emirate láyé ta ni wọ́n ń bọ̀. Ẹ lọ kọ́lẹ̀. Gbogbo wa la mọ̀ wípé tí Fúlàní bá fẹ́ gba odindi ìlú, ibi kékeré kan tí àwọn èèyàn tiẹ̀ ní fi bẹ́ẹ̀ fọkàn sí ni wọ́n á ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Along the line, wọ́n á kàn change ẹ̀ fún anybody ni. Èèyàn lẹ́pẹ̀ àwọn Fúlàní ni. They are heartless. 95% of them are heartless, which shouldn't be. We should not be heartless. Ẹ wá ní ká máa bá yín gbé, kò possible. Oníkálukú àjọ orúkọ ìyá ènìyàn. This is one of the reasons why we decided, ìyẹn gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbálá ayé la ṣe decide pé we want to pull out of Nigeria with unconditional clause, with no condition, with no conditional clause, 100% self-determination. And that's what we want and that's what we are gonna get. Ẹnìkan ní kí ni pé kí n má gbàgbé ọ̀rọ̀ tí olóyè sọ ni. Bẹ́ẹ̀ ni màá sọ. Mo ní olúwa mi, ẹ jọ̀ọ́, lóòótọ́ mo mọ̀ pé ẹ jọ̀ọ́, tó bá tẹ̀jẹ́ kí n máa bá wa rán àwọn ọmọ Ìfẹ́lódùn lọ tàbá àwọn ọmọ akíkanjú ọmọ Yorùbá, because we have security group tó wà register, tó dẹ̀ yẹ pé ilẹ̀ Yorùbá ló ń ṣiṣẹ́ fún. Ká gbọ́rọ̀ Yorùbá Nation sẹ́gbẹ́ kan. This is not even a matter of Yorùbá Nation, it's a matter of Yorùbá land, our father's land. Bógun ò ṣe ní kó wa, bí Fúlàní ò ṣe ní pa wá. Mo ní olúwa mi, ẹ jọ̀ọ́, àwọn tí mo mọ̀ tọ́jú ọmọ Kwara, wọ́n ti fẹ́ fa fóònù mi yà, wọ́n ti pè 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 kí n jọ̀ọ́, kí n bá àwọn bẹ sí Sunday Igboho, kó má jẹ́ kó pa àwọn tán, kó wá pé bọ́ ṣe ràn wọ́n lọ́wọ́ ní Gọ̀gàn, tí Gọ̀gàn jẹ ibi tí Gọ̀gàn di ibi tí Fúlàní ò lè wọ̀ mọ́, pé kọjọ pé kó ṣàánú àwọn kíníkan kìnìkan. Bàbá mi olóyè Sunday Igboho, wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ tán. Wọ́n wá ní Masbi, ọmọ mi ní ẹ̀nà àwọn, mo fẹ́ lè sọ pé o wà náà tó súnmọ́ mi jù, o wà ní 1 to 3 náà tó súnmọ́ mi jù ní movement. Ó jẹ́ kó mọ tí mo lè ṣe, ó yẹ kó mọ tí mi lè ṣe, ó yẹ kó mọ̀ wípé bọ́ ṣe ń pa wọ́n yẹn kò dùn mọ́ mi nù. Ṣùgbọ́n mo sọ kankan tí wọ́n lè tẹ̀lé nǹkan yẹn. Tó bá dẹ̀ tẹ̀lé nǹkan yẹn, kò sí bí mo ṣe lè ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní nígbà tá à ń bọ̀ ní Ọ̀yọ́ State, àwọn àgbààgbà kọ̀ọ̀kan from Kwara State wọ́n contact Chief Sunday Igboho. Bàbá mi olóyè Sunday Igboho dẹ́ ní òkè Àwọn ń bọ̀ lọ́yọ̀ọ́, ẹ wá sọ lójú gbogbo ayé. Ẹ wá pàdé mi ní Ọ̀yọ́ State, kẹ̀dẹ̀ wá sọ fún gbogbo ayé pé báyìí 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 báyìí. Tó bá ti sọ tán níjọ́ yẹn gangan gangan náà ni wọ́n máa ṣètò àwọn local security bíi Àgbẹ̀kọ̀yà, bíi hunter, bíi vigilante, So Safe Corps, Sọ̀lúdẹ̀rọ̀ àti Ìfẹ́lódùn, akíkanjú ọmọ Yorùbá, nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n á dìde, wọ́n á lọ stop, wọ́n á lọ jẹ́ kàlàáfíà jọba níbẹ̀ yẹn. Wọ́n á dẹ̀ restore home everybody fún wọn. Gbogbo àwọn tí Fúlàní ti lé dànù, wọ́n á lè láǹfààní láti padà wá láti wọ́n máa gbé comfort zone wọn. Àwọn bàbá yìí agree. Àfi bó ṣe máa dijọ́ jọ́ ta lọ kí bàbá wa Aláàfin Òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin ní Ìgbòho. Adébẹ̀ adé so many places tó jọ́dọ̀ àwọn ọba ńláńlá. Báwo ni ò bá ṣe dá tó káwọn bàbá yẹn kọ́ wá sí palace bàbá wa Olúgbọ́n, kọ́ wá sọ lójú gbogbo ayé, kọ́ tún lọ sọ, kọ́ tún tẹ̀lé wa lọ sọ́dọ̀ bàbá wa Aláàfin, kọ́ tún fẹnu wọn sọ? Ṣe fẹ́ sọ fún mi pé situation yẹn máa remain the same? Never, kò ní ever remain the same. But àwọn ló mọ ohun tí wọ́n ń fi pamọ́, àwọn ló mọ ìdí tí wọ́n ṣe lè wà. So ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ní Kwara tẹ́ ń pariwo pé ká má wò yín níran, àwọn àgbààgbà yín ni wọn ò tẹ̀lé àdéhùn tó ṣe. A ò béèrè owó lọ́wọ́ wọn, wọn ò ní kọ́ fáwọn mọ́tò fún mobility, àwọn ò ní kọ́ fáwọn ní kankan. Ohun tí wọ́n kàn sọ ni pé ohun tẹ́ fẹ́ yìí, ẹ wá sọ lójú àwọn bàbá wa, kọ́ dẹ̀ fi òtẹ̀lú gbà, ẹ wá fi òkú lẹ́fọ̀ọ́ lọ. Hàn wá náà, hàn wá, hàn wá. Nísìnyí báyìí, wọ́n tún ti wá ń pariwo, wọ́n tún ti wá ń dárúkọ Chief Sunday Igboho again. Who does that? Ẹ tó dára yín gbè ní tẹ́bà tó dára yín gbè, ọ̀hún ní fún yín appointment. Ẹni tó yẹ pé ẹlòmíì wà láti bí ọdún 2 ló ti ń gbìyànjú láti rí olóyè Sunday Igboho bá sọ̀rọ̀ tàbí láti ní ọ̀rọ̀ pẹ̀lú wọn. Wọ́n wá ní kẹ́ máa bọ̀ lọ́fẹ̀ẹ́ lófò without even nothing nothing. Kẹ́kọ̀ọ́ gbé mọ́tò yín, kẹ́ máa bọ̀, kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ tó kẹ̀lẹ̀ padà sílé, kálàáfíà dẹ̀ jọba. Ẹ ò ṣe yẹn, Ọlọ́run lè ń jà fún ní tí ó kàn yín lápá, kàn yín lẹ́sẹ̀, òun lẹ̀ ń lé kiri. A lot of voice note ló wà bí ìgbà ẹ̀tẹ́ pé tí n bá play síta, nǹkan máa bàjẹ́. Àwọn ọ̀dọ́ máa ṣinú bí. Yes, but èmi ò tí ní release ẹ̀. Bóyá tí wọ́n máa ṣe apá kejì fún program, because lórí ọ̀rọ̀ Kwara tẹ̀ ń wò yẹn, àwọn àṣírí kọ̀ọ̀kan ti tú sí wa lọ́wọ́. Nígbà tó ń pa wọ́n ní Ìfẹ́lódùn gbà yẹn, táwọn community Ìfẹ́lódùn tó ń pariwo síta, táwa Yorùbá Nation ń pariwo, ṣèbí ṣe làwọn àáfàá kan ta tákù wa. Ẹ nǹkan máa gbéwé dé lọrin o, ẹ dé Kwara State o, ẹ má ṣe kéde kan o, ẹ má ṣe gbá o, ẹ má ṣàwo o. Tẹ bá wá sí Kwara State, ìyẹn àwa tá à ń ṣe Yorùbá Nation ni o. Wọ́n bẹ̀rẹ̀ sí ní but ìyẹn ò kàn wá. We are for everybody. Òun ló ṣe ń dùn mí nígbà tí mo rí ọmọkùnrin kan tí tó fẹ́ dà bí n pé nǹkan kan ti túnú ọpọlọ ẹ̀, tó ń sọ̀rọ̀ sólóyè Sunday Igboho. Mi ì ní dárúkọ ẹ̀ because máa bí ti kọjá gbogbo nǹkan bẹ́ẹ̀, but I just have to address it. Ẹ ọlọ́tẹ̀ Ìgbòho, ẹ Ìgbòho ọ́n dìtẹ̀ alá, ọ́n dìtẹ̀ Ọ̀nìrìṣà, wọ́n ń ṣe kinní kan, nǹkan fẹ́ dá wàhálà lẹ̀, wọ́n fẹ́ lo Chief Sunday Igboho against bàbá Tinubu ni, against Ọ̀ọ̀ni ni, against kinní kan ni, against igbá ni, against àwo ni. My brother, orí ẹ̀ ò pé. Torí ẹ bá pé ni, nǹkan téèyàn bá mọ̀, èèyàn máa ń béèrè ni. Bàbá wa Ọọ̀ni tí wọ́n ń sọ̀rọ̀ èyí kọ́ jáde síta, kọ́ wá sọ pé àríṣà wọn akọ lẹ́tà àwọn yàn á ṣe gbogbo ẹ̀. Nǹkan tí bí wọ́n sọ ní pé wọ́n busy báyìí, pé wọ́n fẹ́ pé wọ́n lè rí anybody báyìí. We all know what that means. But síbẹ̀síbẹ̀ náà, Ó tún sì wà ní plan wa pé tá a bá lọ sọ́dọ̀ gbogbo ọba tán, gẹ́gẹ́ bí eégún láti ń kẹ́yìn ìgbàlẹ̀, bóyá ni wọ́n á ti rọ̀ sí wa, bóyá àyà ti wà, bóyá bákan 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 àyà ti yọ, á wà lọ fi gbogbo ẹ̀ sórí bàbá wa orí Ọ̀ọ̀nìrìṣà tó jẹ́ bàbá gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Èmi ò sí ní àwọn tó ń rí Ọ̀ọ̀ni fín, mi ì dẹ̀ sí ní ẹni tó ń rí Aláàfin fín. Tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà bá ṣe ohun tó dáa tó dùn mọ́ wa nínú, èmi ọmọ yín Masbi TV, ẹ kẹ́ mọ̀ pé mi sì ní àbòsí, màá jáde lẹ́sẹ̀kẹsẹ̀, màá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ah, bàbá wa ti jẹ́wọ́ ọmọ kọ. That's me. Ẹ má máa jẹ́ ká kọ́ máa lanu, ká máa pàdé, ká sọ pé à ń sọ̀rọ̀. It's wrong. Governor Kwara State, ẹ bá wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. N tá à ń sọ rèé o, n tá à ń sọ lélẹ̀. Can you see? Tí governor gan ò bá dúró re, tí Fúlàní bá rí wọn gan, ó lè ṣe jàmbá fún wọn. Fúlàní mọ̀, Fúlàní ò dé anybody mọ́. Àwọn tí wọ́n rán wọn káàkiri kiss everybody ni. Àbí ṣé tẹ bá rí àwọn, ẹ wò kó má dà bí pé máa bí irú ẹ̀ ti pọ̀ jẹ́, jẹ́ kí n bí àwọn lè fi ọgbọ́n ṣú ẹ̀ tí ò dẹ̀ ní affect channel mi. Mo kàn fẹ́ fi ọta lára ọta ẹran yìí tó di pé máa bọ́ sí, máa play audio fún ẹwọ́ ta bọ́ bóyá tóbi. Ṣé ẹ̀ rí nǹkan tó ń yìn bàbá ńlá nìyẹn ní Kwara State ní àìpẹ́ ìsinsìn?
Lẹ́yìn ìṣàmì ẹ̀ kí ara lẹ́yìn ìsìnkú àwọn ọmọ wa nìyẹn o.
Ṣé ẹ gbọ́?
Àdúrà nígbà o lẹ́yìn ìṣàmì àmì ẹ̀ kí ara náà yà dànù ní o. Nígbà tí lẹ́yìn bẹ́ẹ̀ sí dáhùn. Ìgbà tó máa ń tẹ ẹsẹ̀ kalẹ̀ náà wà bẹ́ẹ̀. Ìka ni wọ́n ń gbélé ìsí tóbi. Ìjọba ló ṣàkóso wa.
Ṣe bẹ́ẹ̀, ẹ wo ọ̀tá yẹn kọ tó yẹ kó jórí fóònù ẹ̀ ti ra ọ̀tá yẹn gùn tó yìí. Àwọn ammunition yẹn tó yìí, ó fẹ́ gún tọwọ́ mi yìí. Wọ́n wá máa spray irú nǹkan bẹ́ẹ̀ kí ẹ mọ èèyàn tó máa pa. Irú ilé tó bá já wọnú ilé máa jáde dé lódì kejì, àyàfi tó bá jẹ́ pé ilé tó ní bullet proof ló kù. Ẹ́ ní irú abúlé bẹ́ẹ̀ yẹn, níbo la ti fẹ́ rí ilé tó ní bullet proof yẹn? Ẹ́ torí gbogbo wọn, ẹ̀sìn ló ń pariwo, wọn ò rólé wọn, wọn ò protect ilé wọn, wọn ò ṣoríṣiríṣi gbogbo àwọn nǹkan báyìí. Oògùn tó lè prevent ẹ̀ wà dáadáa. Tó bá yìn sílé yìí gan-an, nínú kó fẹ́ dànù àbí kó kàn kó jábọ́. Àìmọye nǹkan tó wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kàkà kí ọ̀pọ̀lọpọ̀ yín kẹ máa lo àǹfààní táwọn bàbá wa fi sílẹ̀, ẹ tún fẹnu bà nǹkan táwọn bàbá yẹn ṣe jẹ́ ni. Ìyà yìí dẹ̀ ń jẹ yín, ìyà yìí jẹ yín, ìyà yìí ló ń jẹ yín báyìí báyìí. Tẹ́ bá mọ̀, ẹ sọ fún mi. Ká tiẹ̀ sọ pé nínú bí a bí, for example, ká sọ pé nínú ọkùnrin bíi 1 million tó wà ní gbogbo Kwara State, kọ́ wá dira, kí àwọn bí a bí káwọn bí a bí 700,000 kọ́ dira, kọ́ lógùn mọ́, kọ́ lógún àdá, kọ́ lógún everything, kí wọ́n lógún ọfà. Ẹ sọ fún mi, tí Fúlàní bá dé, ṣé wọ́n ní lé Fúlàní lé kọ́ má yìnbọn gan? Kì í tó bá dẹ̀ jẹ́ local security nu wọn tó ní license àti gbébọn nínú ẹ̀, àwọn ló máa become victim because you have all what it takes to stop it. Ṣùgbọ́n tá a bá ń sọ hàn ní jẹ́ a sọ, bàbá ṣe ń wí báyìí ni wọ́n máa sọ, bàbá ṣe ń wí lọ́wọ́ máa sọ. Torí ẹ̀ ni mo ṣe máa ń polówó bàbá Máyégún fún yín. Mo máa ń sọ, mi ì rí wọn rí, mi ì mọ̀ wọn rí from anywhere, ṣùgbọ́n àwọn tó lọ ń bá wọn, wọ́n jẹ́ kí n mọ̀ wípé atátó iyọ̀ dùn ni mo ṣe ń play kíni advert wọn on a daily basis, so that ìwọ tó bá fẹ́ dira, o fẹ́ gbàwé ìgbélù, anything tó bá fẹ́ ṣe, kó lè reach out sí wọn. Ó wà very very lọ́díra o. Dandan kọ́ ni kó lo bàbá Máyégún o. Gbogbo wa la ní family house nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí family tó wà tó sì ní ojú ìbọ. Ẹ gbàgbé ẹ̀, kò sí. Now, ẹ jẹ́ tún kíní play. Tí bá ti wá play ẹ̀ tán fún yín, màá yẹn ṣe wá bẹ̀rẹ̀ sí ní play audio.
Àti wọ́n ń yìn ní baba ńlá nìyẹn. Ẹgbẹ́ ti tóbi ẹ̀rí kan láyé. Ní tí wọ́n ń yìn ní baba ńlá nìyẹn.
Ṣé ìwé tó
Ní tí wọ́n yìn sí àwọn èèyàn nìyẹn. Lẹ́yìn ìṣàmì ẹ̀ kí ara lẹ́yìn ìsìnkú àwọn ọmọ wa nìyẹn o. Àdúrà nígbà o lẹ́yìn ìṣàmì Àmì ẹ̀jẹ̀ náà yà dànù ní o. Bẹ́ẹ̀ ni ilé sí dànù. Ìgbà tó máa ń tẹ ẹsẹ̀ kan ló wà bẹ́ẹ̀.
Silver colour.
Ìka ni wọ́n ń gbélé ìsítọ́.
Nǹkan tó kọ sáré, wọ́n ní long range shell CS 38 mm. Ṣé ẹ̀ rí bẹ́ẹ̀? 38 mm long range shell, tó túmọ̀ sí pé ó lè lọ for a long distance bíi sniper tó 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 tó. Sọ fún mi tí wọ́n lè bá wọ ara èèyàn tí wọ́n ní fẹ́yàn gbà tó jẹ́ tí ò ní kankan lára ni o, tí wọ́n ní fún ẹran tó máa kó jáde lára ẹni lórí kejì á lé ní 300,000. Bóhùn ẹ dira, bóhùn ẹ má dira, ẹ̀yin lẹ mọ̀. Ó tó ti dójú ẹ̀ sí now. Ìbẹ̀sí ní play audio. Ẹ jẹ́ má bínú, ẹni tí mò ń play ohun ẹ̀yìn mi mẹ́ni tó jẹ́. I saw it on WhatsApp groups. Wọ́n lè send many many sí mi. So tó bá yẹ pé ẹni tó bá yẹ kó play ohun ni mọ̀ ẹ mọ̀ pé kò ní sí public audio yóò ní sí ní public space. Public space ni mo ti mú láti lè lò láti lè fi back up nǹkan tí mo ló ń ṣẹlẹ̀ ní Bàbá Ńlá ní Kwara State.
A ti ń sùn, àwọn pípé láì fún ti fẹ́ lọ gẹ́ẹ̀tì wa.
Àti sùn.
Ẹja àrèjì.
Yes.
Àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, ẹja wà àrèjì.
Àbí local securities kọ́ dìde nínú sọ̀rọ̀ Yorùbá Nation náà, ọ̀rọ̀ bá bí a ti jọ máa bẹ́ẹ̀ ni mo máa wà láyé tí ọ̀nà máa wà láyé ni.
Káwọn bá ti lọ síbẹ̀.
Ẹni bá ní nọ́mbà èèyàn tó lè pè é lé kó pe nọ́mbà. Wàhálà ń ṣe ní baba ńlá báyìí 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 báyìí. Wọ́n ti ya wọ̀ gbòòrò. Àwọn kidnapper tó wà nínú gbogbo àìsè, wọ́n lé ní 100, wọ́n wà nínú ìgboro báyìí báyìí.
100 lélẹ́yìí pé ẹni tó kọ́kọ́ pè mí ní they are more than 300 tí wọ́n dé pẹ̀lú ọ̀kadà. Wọ́n ní dídé tí wọ́n dé yẹn gan bíi pé wọ́n fẹ́ wá occupy Ìfẹ́lódùn village. Ṣé mọ̀ bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Haúsá, tó máa attack abúlé kan, tó máa bẹ̀rẹ̀ sí ní gbé bẹ̀, táwọn another set tó bá tún attack ibòmíì, àwọn náà tún sọ bẹ́ẹ̀ di ọ̀dọ̀ wọn. Gbogbo ilé onílé, property àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ sí, ó ti di tiwọn. Ẹni tó fowó ẹ̀ẹ́kẹ́ lómi wà tó yẹ pé owó pension tó gbà láyé lọ́rùn tó fi ṣe nìyẹn. Ẹlòmíì wà tó yẹ kó lọ loan owó ló fi kún owó tó fi kọ́lé yẹn. Fúlàní dẹ̀ dé lọ́sọ̀kan òun kan, they took it off from there. They took it away. Wọ́n ìdílé ní ìgbà tàtàtàtà, ẹ má gbọ́.
Báyìí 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 báyìí. Anybody àti ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀, gbogbo àwọn kidnapper ti wà ní, wọ́n ti wà ní baba ńlá ní ìgboro baba ńlá báyìí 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 báyìí, pẹ̀lú information tí mo gbọ́ sí sí sí. Tó anybody tó bá ní nọ́mbà yẹn lé, ẹ pè wọ́n. Wọ́n láwọn tó wà, àwọn tó ti ya, wọ́n tó ya wọlé lẹ́yìn, wọ́n náà lé 100 àwọn kidnapper àwọn baba ńlá báyìí. Báyìí mo ti
Àmọ̀ràn mi fẹ́ ẹ̀yin ọ̀dọ́ tẹ wà ní Bàbá Ńlá, ẹ̀yin tí wọ́n bá ti pa tán, ìwọ tó yẹ kó sì wà níbì kan tó ráyè sá síbì kan, ẹ lọ dira. Ẹni tó bá dẹ̀ ti pa láàrin yín, ẹ máa gbé wọn lọ sí ọ̀dọ̀ àwọn sọ́dọ̀ àwọn olóyè ìlú pé bàbá tọ̀ tàbí tó bá padà wá kẹgbẹ́ lọ sọ́dọ̀ ọba, because kí nìdí tó lè sọ Sunday Igboho tẹ máa fi sunkún lọ bólóyè tó lè sọ fún yín pé tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ fẹ́ security ìlú yẹn, ẹ máa wájú tọ́tọ́ ní ẹ wá yẹn. Tó bá dẹ̀ pé olóyè Ìgbòho béèrè owó lọ́wọ́ yẹn, jẹ́ ká gbọ́, wọn gba kọ́bọ̀. Àsìkò tó rẹ̀ jẹ́ kí bàbá wa Ààrẹ Gani Adams kí wọ́n dìde lélẹ̀. This is not the issue of Yorùbá nation. This is the security of Yorùbá land. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ ò ní gbégbèsè, ẹ ní lọ kọ́ọ̀bù àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn, tàbí kẹ́ lọ kọ́ọ̀bù àwọn Fúlàní tó ń jí yòòrò tó ń pààyàn ní Bàbá Ńlá, kẹ́ kí governor kan àbí president kan wá náà ń gbé yín, á sọ ohun tó gbé yín fún. Tó bá jóun ló rán wọn kó wá máa pa wá, á ṣàlàyé náà. Lógun ọ̀fẹ́ o, bàbá wa Ààrẹ Gani Adams, ẹ̀yin ló yẹ kó máa pè ní ìmọ̀ọ́dí táwọn èèyàn fi ń polóyè Sunday Igboho, because kò ń ṣe olóyè Sunday Igboho ni wọ́n jà Ààrẹ Ọ̀nà Kakanfò, and it is it and kò lẹ́sà ló jẹ́ MB chairman Oòduà People Congress, OPC. Mo mọ̀ pé tó bá já wọn ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n á ti give order. As bad as 1999 constitution is, ó sì fààyè gba defend. Bí constitution ṣe bad tó, ó sì recognize kí ni ó recognize defend. We have the right to defend ourselves. Ẹ já máa gbọ́ kínní yẹn lọ, mo ń gbọ́.
Báyìí báyìí, pẹ̀lú information tí mo gbọ́ sí sí sí.
So anybody tó bá ní nọ́mbà yẹn lé, ẹ pè wọ́n. Wọ́n láwọn tó wá, àwọn tó ti ya, wọ́n tó ya wọlé lẹ́yìn, wọ́n náà lé 100 àwọn kidnapper, àwọn bàbá ńlá báyìí báyìí mo ti ń bá yín sọ̀rọ̀.
Má ṣe.
Ẹni bá ní nọ́mbà èèyàn tó lè pè é lé, kó pe nọ́mbà. Wàhálà ń ṣẹlẹ̀ ní baba ńlá báyìí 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 báyìí. Wọ́n ti ya wọ̀ gbòòrò. Àwọn kidnapper tó wà nínú ìlú báyìí sìn, wọ́n lé ní 100. Wọ́n wà nínú ìgboro báyìí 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 báyìí. Anybody àti ìmọ̀kan tó lè ṣẹlẹ̀, gbogbo àwọn kidnapper ti wà ní, wọ́n ti wà ní baba ńlá ní ìgboro baba ńlá báyìí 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 báyìí, pẹ̀lú information tí mo gbọ́ sí sí sí. So anybody tó bá ní nọ́mbà yẹn lé, ẹ pè wọ́n. Wọ́n láwọn tó wà, wọ́n ti ya, wọ́n tán ya wọlé lè ní, wọ́n náà lé 100 àwọn Kidnapper, àwọn baba ńlá báyìí báyìí mo ti ń bá yín sọ̀rọ̀.
Kí ni mo sọ láti Lórí pé gbogbo báwọn náà tó sọ. Now, ọmọ Yorùbá, má ṣe o. Fúlàní pa ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, lórílẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí ló lè wọ̀.